Mọ́ ǹjẹ́ ẹ̀ bá mọ́ yẹn ní ẹgún tó o bá kírun ayé rẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ tẹ́ ké Kùránì tẹ́ rí ké mọ́ eré yín dàrú ní ayé àti àlìkìyàmọ̀. Mọ́ mọ́ mọ̀ pé wọ́n ti da nǹkan rú. Òun múra kankan kan. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ẹni ó kírun mọ́sálásí ọ̀tẹ̀ wọn ò nírun. Ànábì Ọlọ́run ní lamasjidun lamasjidun khussisa ala taqwa.
واغفر لقارئها وسامعها وللمسلمين جميعا أينما حضروا ووالدينا وأهلينا وجيرتنا وكلنا سيدي للعفو مفتكر. وقد أتيت ذنوبا لا عداد لها، لكن عفوك لا يبكي ولا يسر، لكن عفوك لا يبكي ولا يسر. والهم عن كل ما أبغي أشغلني، وقد أتى خادعا والقلب منكسر، وقد أتى خادئا والقلب منكسر. أرجوك يا ربي في الدهرين ترحمنا بجاه ما في يدي ذب الهجر، بجاه ما في يدي ثاب الحجر.
Ntọ́lọ́hún ṣe fún Ìlọrin kò ṣe fún lumi.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá rí tí wọ́n bá ń bú Ìlọrin lérí Facebook, ẹ̀yẹn sá máa dúpẹ́ bá àjọ máa lọrin ní tí ń bẹ́ ńlọrin yóò sí lumi. Lẹ́yìn Maka, lẹ́yìn Madina, Ìlọrin lọ́kàn. Bẹ́ẹ̀ bá wá ara wọn lumi tí wọ́n pé kí ni bẹ́ẹ̀ ńlọrin yín ọ̀hún gan, ẹ má bàjá ẹ ní ọmọ bọ̀ ààfin tí ń bẹ́ ńlọrin hàn tí èsì ṣe ń tí ọ̀dà. Nǹkan oore ni Ìlọrin lálùbáríkà púpọ̀, ó kó nǹkan sínú púpọ̀. Ìlọrin yìí àlọ́dún ìlàsù. Ìlọrin yìí àlọ́dún gógó tí wọ́n ń ṣe l'Ondo State. Ìlọrin yìí àlọ́dún Ògún. Ìlọrin yìí àlọ́dún omi bíbọ wọ́n ń bọ́ ń lu mi. Ìlọrin yìí àlọ́dún eégún wọ́n ní ń lu mi. Ntọ́lọ́ ń ṣe fún Ìlọrin kò ṣe fún lu mi.
لولا الأئمة لم يعمل لنا سبل لكان ضعفنا نهبا لأقوانا، لكان ضعفنا نهبا لأقوانا.
Allahu yadfa'u bis-sultani mu'dalatan.
الله يدفع بالسلطان معضلة.
Bẹ́ẹ̀ bá rọ̀ mọ́ Ìlọrin tí mú gbó ẹ̀yìn onígbó bẹ́ẹ̀ ń bá ń bẹ ní.
الله أكرمكم الله.
Ń bọ̀. Àsáwọ̀ nìyí Ìlọrin àmàgbómu.
الله يدفع بالسلطان معضلة.
Allahu yadfa'u bis-sultani mu'dalatan. Ọ̀ ní ṣe ìṣèhárù àyìn o sì ní ṣe ìdámú dọ́là tán ó gbé àwọn kankan.
الله يدفع بالسلطان معضلة.
Ọba ní mọ́ọ́dọ́là tán òfun àyín òfun ní dómà kò sì ní dómà.
الله يدفع بالسلطان معضلة.
Ó tún fún ní dómà, dómà náà ló tún fún ni àgbẹ̀mí ni àyín nítorí pé sùnkún ńlọgbélérí.
الله يدفع بالسلطان معضلة.
Allahu yadfa'u bis-sultani mu'dalatan.
الله يدفع بالسلطان معضلة.
Ǹjẹ́ ọlọ́jà sọ lè wí bẹ́ẹ̀ ni kò yé.
الله يدفع بالسلطان معضلة.
Mo gbà bẹ́ẹ̀.
عن ديننا رحمة، عن ديننا رحمة منه ورضوانا.
Bàbá wa Dáúdù ọmọ dàda, ọlọ́wọ̀n ọ̀já àwọn tó jẹ́ ṣáájú tí yín ọjẹ́ tán ńlẹ̀ kàn yín. Àdúrà wa lónìí ní kọ́lọ́ mọ́jẹ́ yín náà jẹ́ tán. Ọlọ́run máa jẹ́ oṣù pẹ́ débẹ̀ nǹkan bàjẹ́.
آمين.
Ọ̀tá alẹ́ ọ̀tá òde Ọlọ́run ó sọ yín pẹ̀lú wọn.
آمين.
Gbogbo ẹni ẹ bá rí tọ́ lọ́tà ayé rẹ̀ dáa ni o. Àwọn àṣà kan bẹ tá a máa dá ẹnìkan ò lé mi wọn lẹ́nìkan kò yé ọ ni. Ọlọ́run lọ́mọ yẹn ẹni tí ń lé mi mo jókòó yìí wọn ò sì ní bá mi.
آمين.
Bàbá Dáúdù ọmọ dàda olóyè tuntun. Innaka al-yawma ladayna makinun aminun.
أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم.
Yusuf Suratu Yusuf kan. Ẹ dákun gbogbo ẹni tí bẹ́ẹ̀ níyẹn bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Bàbá wa Dáúdù ọmọ dàda innaka al-yawma ladayna makinun aminun.
إنك اليوم لدينا مكين أمين. إنك اليوم لدينا مكين أمين.
Makinun. Àwa àwọn tá a jọ Kéènì níwájú owó àti àgbáyé ìmáàmù yín ìmáàmù Àbímbọ́lá.
إنك اليوم لدينا مكين أمين.
Bàbá Dáúdù ọmọ dàda ẹ̀dẹ́ni tí ọmọ lọ tí wọ́n pè ọba àlọ́rin Dáúdù ọmọ dàda ọmọ wọlé àwọ̀ wọlé sákálá ni ẹ̀yin wọlé pẹ̀lú àpọ́nlé ni torí pé láwà ní Sheikhu Alimi níbẹ̀ lórí.
إنك اليوم لدينا مكين أمين.
Ẹ̀dẹ́ni tó ṣe pé ẹ̀dẹ́ni àṣẹ tẹ́ ẹ bá pa ọba àlọ́rin lọ́pàá.
إنك اليوم لدينا مكين أمين.
Ẹ̀ sì ké Kùránì.
إنك اليوم لدينا مكين أمين.
Bàbá wa Dáúdù ọmọ dàda tòní ìjọ tẹ̀ ń bọ̀ ẹnìkan ò lè sọ pé ẹjẹ ẹjọ yìí tẹ́ ẹjẹ yìí ń tẹ́ ń bẹ nínú àkọọ́lẹ̀ ni ẹni tí ó ṣe rí ibú láyé àkọọ́lẹ̀ náà tẹ̀lé wa ni ẹni tí ó ṣe rí ire bí bàbá wa Dáúdù ọmọ dàda bí wọ́n ti di olóríire lónìí àkọọ́lẹ̀ náà ni ẹni tí ó jẹun ọmọ àkọọ́lẹ̀ náà ni ẹni tí ó sì ní rí nǹkan kan jẹ tí èkú tẹni ẹlẹ́ni ọmọ wa jẹsẹ́ àkọọ́lẹ̀ náà ni. Bàbá Dáúdù ọmọ dàda mo bá yín dúpẹ́ àkọọ́lẹ̀ yín ṣẹ lójú yín báyìí ẹ̀dẹni tí ọmọ bọ̀tílẹ̀ ọmọ rọ bẹ́ẹ̀ bá ti sọ̀kalẹ̀ ní ọba nu mọ́tò tẹ́ ẹ fẹ́ wọlé báyìí bẹ́ẹ̀ lẹ́yìn tí mo gbọ́ Dáúdù ọmọ dàda ọba ni ọmọ wọlé Dáúdù ọmọ dàda àmàrù wa yìí àṣà wọlé wọ́ọ́rọ́wọ́ ni ọba ni ọmọ wọlé òsì
إنك اليوم لدينا مكين أمين.
Ẹ dákun ẹ kéje mọ́.
إنك اليوم لدينا مكين أمين.
Bàbá Dáúdù ọmọ dáadáa tòní, ọlọ́njọ́ ta ó ṣeríire lára yín. Ọ̀dẹ̀ yẹn ní pé gbogbo àdúgbò wa ló fẹ́ràn mi. Gbogbo ẹni tí ń lọ tí wọ́n ń pé ó dé dáadáa, bẹ́ẹ̀ bá wo pólíbàgì tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, bó o ṣe ní déere lóko nù ẹ̀. Àmọ́ mo bá yín bẹ lọ́wọ́ bàbá Dáúdù, ẹ́ẹ̀dì kùjẹ́kùjẹ́ lérí oyè yìí.
آمين.
Ẹ́ẹ̀dì àgbàlagbà lérí oyè yìí.
آمين.
Ọlá àwọn ìyá wa tí ń bẹ ní.
آمين.
Àwọn ìyá méjì ní bẹ ní. Àwọn ìyá kan bí àwọn fúyẹ́ bí ẹ̀gbọ̀n òwú. Àwọn ò ní nǹkan kan lẹ́yìn kó bínú kí wọ́n pàmò pé wàhálà rẹ̀ pọ̀. Àwọn kan sì ń bẹ wọ́n mọ̀ rẹ́rìn ni àwọn àjẹnù. Ẹ̀yin àjẹjẹ́ bá mi ládùúgbò ní ìmọ̀ bọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ní ẹ sọ́ra yín o.
أثني عليك إلهي مالك الملك.
Àwọn ọba gbọ́n, àwọn ọba ọ̀nà ilẹ̀ gbọ́ báyìí wọ́n gbọ́n, bí wọ́n bá jọba tán wọ́n wà ní ìyálóde àjẹnù. Bọ́ọ̀ bá ti ń bọ̀ láàfin òun ló ti máa sapá báyìí padà ń bẹ ní. Ibi tẹ́ mara sọ, ibi tẹ́ mara sọ ní bàbá Dáúdù ọmọ dáadáa, Ọlọ́run sọ yín débẹ̀.
أثني عليك إلهي مالك الملك.
Ó ti rí inú ajé tó.
إياك الشكر دوما مالك الملك.
Ẹ̀ ń bẹ́nu ìyá yín Ọlọ́run ti ń wò pé ọ̀ ń lọ ayé nù Dáúdù ọmọ dáadáa, ọ̀ọ́dẹni tí ó jẹni tí wọ́n máa kúnlẹ̀ wájú ẹ̀.
ولا أزال
Ọ̀ọ́dẹni tí wọ́n máa gbé ọ̀rọ̀ wá tí wọ́n máa yanjú ẹ̀.
ولا أزال
Ọ̀ọ́dẹni tí wọ́n máa gbé ilẹ̀ yìí níbi ó dénú àwọn bàbá wa lónìí, àwọn eléyìí wá láwọn làwọn ní, ẹ̀ẹ́dẹni tí wọ́n máa yanjú ẹ̀.
ولا أزال بشكري كل حين على ما كنت تفعل بي يا مالك الملك.
Bàbá wa Dáúdù ọmọ dáadáa ló ń bá wí.
ما كنت تفعل بي يا مالك الملك.
Sẹ́gbà tá à ń bẹ nú àtọ̀ ẹ̀yin jàmá, Ọlọ́run ti parí ọ̀rọ̀ wa. Ìwọ ń lọ ayé nù ni. Ó jẹ ìmáàmù ládùúgbò yìí, ìyẹn ń jẹ́ ti bàbá wa ìmáàmù Abímbọ́lá.
Na'am.
Ó jẹ ìmáàmù ládùúgbò yìí, ó máa kírun wákàtí márààrún, ayé ó sì máa kí, ó máa ké fatiha, wọ́n sì máa ṣe àmín, ó ti wà nínú àkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ ẹ lóògùn tẹ́ ẹ kó kalẹ̀, ẹ̀ ń tẹ́ ẹ lóògùn ni wàláyé nǹkan ṣe yín ẹ̀ sì gbádùn. Àwọn tó ní ju tí yín lọ dà wọ́n bẹnu yàrá ìdáyà ẹ̀ oògùn ò pé kí wọ́n panu dé.
ولا أزال بشكري كل حين على.
Bàbá Dáúdà ọmọ dáadáa, bẹ́ẹ̀ bá wọ̀ tún lónìí ntẹ̀ fẹ́ lẹ rí, bẹ́ẹ̀ bá wò sí ntẹ̀ fẹ́ lẹ rí, gbogbo ọjọ́ tẹ́ bá máa rẹ́rìn ẹ máa rẹ́ ní bá yín rìn.
ما كنت تفعل بي يا مالك الملك، ما كنت تفعل بي يا مالك الملك.
Àwọn àtàná lọ ọkàn ẹ̀yìn lónìí, àwọn àfa àtàná lọ ọkàn àwa lónìí, àwa náà lọ yọkàn àwọn kan lọ́la.
أشكو إليك أمورا أنت تعلمها.
Ajẹ́tùmọ̀ bí.
فقم مغيثي عليها.
Orí fakọ́.
فقم مغيثي عليها مالك الملك، فقم مغيثي عليها مالك الملك.
Bàbá wa ìmọ̀ọ́mọ̀ ọmọ dáadáa, gbogbo wa yìí ẹ̀yin là ń wò, ẹ wo gbogbo wa ẹ̀yin là ń wò pé ó Ọlọ́run o.
Olóyè ni.
نظرت مبدأ أمري ثم مدرجه.
Nbolo ajé tí mo bí nbọ gan lọ fẹ́ kí n yà sí.
نظرت مبدأ أمري ثم مدرجه فقلت حمدا لربي مالك الملك.
Ẹdẹ ní abiyì lọ́wọ́ amúgbó àdúgbò ní. Ẹdẹ ní abiyì lọ́wọ́ ọ̀mùtí àdúgbò ní. Ẹdẹ ní abiyì kọ́dà lọ́wọ́ eléré ibú àdúgbò ní. Ẹdẹ ní abiyì. Bọ́bá yọ tán bẹ́ẹ̀ bá bọ̀ yóò ní bàbá dáadù. Bó ti wù kéré rẹ̀ ọ́ dàrú tó ẹ káàbọ̀ bàbá. Ẹ ti dẹni àpọ́nlé.
فقلت حمدا لربي مالك الملك.
Anabi Ibrahima, Ọlọ́run ìwọ Ibrahima, ìwọ Ibrahima, inni ja'iluka linnasi imaman qala wa min zurriyyati qala la yanalu ahdiya zalimin.
عليه الصلاة والسلام.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ni aṣáájú lónìí, ẹ̀dá aṣáájú lónìí, àwọn tó jù yín lọ́mọ tẹ̀lé yín. Ètò Ọlọ́run ni kì í ṣe báàrí. Àwọn tó jù yín lọ, àwọn tó ẹ sọ pé ẹ káàbọ̀ bàbá, wọ́n máa tẹ̀lé yín lẹ́yìn. Ètò Ọlọ́run ni kò sì ṣe é bínú.
لم تنسني قط ربي بل وترزقني.
Bọ́lá tí máa tó nǹkan nìyẹn, inú ilé kọ̀ọ̀kan ó fi gbogbo àwọn òṣùpá kọ̀ọ̀kan síbẹ̀, ó fi ìràwọ̀ kọ̀ọ̀kan síbẹ̀. Ẹ̀yin tí bá wá ń jẹ́ ìràwọ̀ inú ilé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ń bá ń bínú ẹ̀, ẹ̀ bà tàwọn ọmọ yín jẹ́. Ẹ̀ bà tàwọn ọmọ yín jẹ́. Nínú ẹjẹ́ àwọn àjẹ́ láti bọ̀ tán, wọ́n ti ba ń tọ́ da jẹ́. Ẹ̀yin àjẹ́ tẹ̀ ń bá ń bẹ ládùúgbò ní ẹ dákun, yín fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ má jẹ́ ń tìdí mu mi, ọ̀rọ̀ wa ò jọra àwọn, ẹ dákun.
لم تنسني قط ربي بل وترزقني.
Ẹ bá lọ wo ìkà àti bọ̀tán kà kéda. Fasafir bikalbika bayna liwara litabsura athara man kana zalam. Ọ̀yà èyí tó bá wà mọ̀ lọ́wọ́ amúra kankan kankan kan. Àwọn tá a jọ ké èyí tí mo ké yìí nì. Adi Èkó lòun jọ́nà tó ní abọ́ ké ká mọ̀ tú Èkó ní bí ń tu alájà bàtà ní ìwọ ń dé tú ká gbọ́. Àfàsáfír kó dẹ̀ wò lọ gàràgà mú ní kíni ọ̀sán lọ́rin. Àbáàdì akọlọ́rin kọlọ́rin kọ̀ máa sọ. Fasafir bikalbika bayna liwara wíwẹ̀.
فسافر بقلبك بين الورى
Bayna liwara litabusura athara man qad zalam.
لتبصر آثار من قد ظلم.
Ìwọ náà wo bọ́ bá jálábòsí ládùúgbò ní ìhò ní da alábọ̀. Gbogbo ẹni tí bá ń ṣàbòsí ẹ sọ fún wa, ìwọ ìyàwó bọ́n bá ń ṣàbòsí ọkọ rẹ ò lè lábọ̀. Bẹ́ẹ̀ náà lọkọ tí ń ṣàbòsí ìyàwó ẹ̀. O ti sí ìyàwó rẹ lásán wò nísìnyí ọ̀fẹ́ tó ṣẹ̀ mẹ́ta. Àlè rẹ sì ń wá yìn ọ́. Ah, Allahu Akbar, bàbá amúdá làwọn sàjẹ́ ọ́ dáa fún. Bẹ́ẹ̀ bá délé yẹn wà lọ sí jálajàla ń sùn lọ́rí lérí. Ah, la ilaha illallah. Ó fi ìyà oorun jẹ́ ìwọ̀n gbóyún wálé wá báwọ̀, ìwọ wá ń sùn yọ wá pé wọ́n ló lóyún, ìwọ wá ń kó mọ́ ọlọ́mọ.
فسافر
A ní òwò lọ gàràgà.
بقلبك
Pẹ̀lú ọkàn rẹ tí ń bẹnu ara rẹ ni.
بين الورى
Láàrin ẹ̀wọ̀n ẹ̀dá ẹ̀ tọ́lọ́wọ́n ọba dá.
لتبصر آثار من قد ظلم.
Àtàrà máa ń kọ́dẹ̀ lọ wo nípa àwọn tó ṣàbòsí àwọn dà ilé wọn dahoro ni. Bọ́ba ti wà ní àbòsí tiẹ̀ náà dahoro. Bàbá Ìmáàmù Àríkéwúyọ̀, ẹ wọlé bàbá àgbárígidoma ń dùn nísìnyí àbí ó dùn? Ẹ wọlé òun wá sí àgbáyé ń dùn nísìnyí àbí ó dùn? Àwọn ẹrú àwọn wá sí àgbáyé ni àwọn ọmọ wa ó tún sẹ́rù bẹ̀, ọmọ ọmọ wa ó tún sẹ́rù bẹ̀, ẹrú òun wá sí àgbáyé ni wá. Àwọn ọmọ sọ àdì gbogbo nta ó fi wọn ṣe sábàbí àdìntà àdà yìí. Bí ọba sáwọn ni bóyá òní ní ìbá máa kọ. Wọn máa bá tẹ̀lé wọn làbàlà àmì ẹni ọkọ eré ẹ̀ lọ dàrú ọmọbìnrin ọ̀parí.
لا إله إلا الله. فشيخي أمين الله عبد رحيمنا هداني وفي الشيخ والله آثرا.
Ó mọ̀ sí àgbáyé lọ́fọ̀nà màá.
وعلمني من بحر علمي ووعسه.
Ọkọ mi. Inú búdò mímà àti bá àti ṣe wá sí, ó wà sí àgbáyé gbogbo ẹ̀yẹ mi.
وصيرني من عالم الواسع أن ترى.
Ọmọ kéwú lọ́ọ́ mọ àáfàá tó bá tẹ̀lé. Ẹ̀yin òbí ẹ mọ ọ̀dọ̀ àáfàá wo lẹ́ fọmọ yín sí.
وما أنا إلا دعوة الشيخ منسبا.
Àlejò ra wa.
فمن بركات الشيخ ما زلت مفخرا.
Ajẹ́tùmọ̀ bí.
جزا الله مفتي الدين خير جزائه.
Bàbá Alájí àgbà ló rí báàsì.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ọwọ́ àwíbẹ̀ ń lẹ́ẹ̀mejì àwọn jẹmọ́ wa bá wa gbé.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ẹ̀yin náà ẹ jẹ́ yín bẹ́ẹ̀, ẹ jẹ́ yín.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ẹ lọ wojọ́ tó ń wà sí àgbáyé ti lọ lọ́mọdún àáfàá tó bá fọmọ kéwú sí. Bàbá Alájí àgbà òwúwẹ̀ hànà tí wọ́n kú. Ó wà sí àgbáyé òwúwẹ̀ hànà tó kú. Ẹ wá wò ó, bọ́ bá pè ọ̀hún wà sí lọ́ gbọ́ kásẹ̀tì òun wà sí àgbáyé kan. Farabalẹ̀ gbọ́, má yọ kó ń bẹ́ẹ̀, má sì fi kún un. Bọ́ọ̀ bá ń lọ báyìí wọ́n pe àáfàá ní lọ ni.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Ìmáàmù wa Abímbọ́lá òjá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a kéwú lọ́dọ̀ Alájí Àbàtà.
وتلميذه عبد الرحيم بكوثرة.
Níbi kéwú tó lálùbáríkà kásẹ̀tì òun wà sí àgbáyé lẹ́lòmíì lọ́ọ́ tó jọ òkú wa tàjà yìí lọ. Òun wà sí àgbáyé tí wọ́n ń tà lẹ́yìn ìgbà òkú tán ọwọ́ àtàjùgbà tí ń bẹ lọ.
لتاج لبيب أصلنا أدبية.
Bàbá wa ìmáàmù dàda tòní náà, ìmáàmù ọmọ dàda tòní náà, àdàbíyà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Dáwùdù òrì bàbá wa Dáwùdù ọmọ dàda àdàbíyà ni wọ́n.
لتاج لبيب أصلنا أدبية.
Bó tilẹ̀ wù kọ́ ọmọ kéwú tó tọ̀ ọba lẹ́kọ̀ọ́ kún kéwú rẹ̀ ọmọ kankan.
لتاج لبيب.
Kò sí tó kó bá Sètáni kò lẹ́kọ̀ọ́ ni kò ní ládàbí. Gbogbo ntọ́ bá kéwú láyé tí ọba fi ládàbí kún tó ké kò ké nkankan. Mọ̀sán ń jọ́ sí anábì gan àdàbí yà ni.
أكرمك الله.
Ó ní àdábà ní rọ̀
ربي وأحسن تعديبا.
Àbádàbí yà gan ni.
لتاج لبيب أصلنا أدبية.
Àdàbí yà aráyé wa.
سلام من الرحمن من كان أكبر.
Bẹ́ẹ̀ bí ọba sọ̀rọ̀ àwọn àdàbí àyọ̀ ní ẹ wá o, ẹ dákun ẹ má ta sáwa o. Àwọn èsì àwọn àdàbí àtúmọ̀ tutù à tutù. Alẹ́ kọ́ ni. Aládàbí ń bẹ ni kì í ṣe pé àtú àárín.
لماذا لبست الكبر ما في عزة؟
Ajẹ́tùmọ̀ bí.
فكبر سيسقيك مياه الإهانة.
Ajẹ́tùmọ̀ bí.
وتلعن إبليس ترى فيك خلقه.
Ní tó kó bá nu. Ẹlòmíà ni mo ní ìmọ̀, mo ní ìmọ̀ ju lágbájá lọ. Ìwọ wo ìmọ̀ wo ló ní? Ìwọ tí wọn ó bí pé irùngbọ̀n rẹ yìí dúdú bẹ̀ mélòó ni? Funfun bẹ̀ mélòó ni? Ọ́ dákẹ́ ni wọn ò bí ìyá rẹ̀ dá kọ́ dáhùn ẹ̀. Bí wọ́n bá tiẹ̀ wá yẹ̀yẹ́ rẹ̀ yányán, ẹ wò irun níbi ká mi. Kéèyàn wá bí mi ké mélòó ni? Ọwọ́ mi ló sì wà, ara mi ló sì wà, ọkẹ́ tí ó dáhùn yìí tó jẹ́. À ń kó onímọ̀ ju kíní lọ wá ń wí kótíkótí. Eré Facebook wa kún fún rédèrèdè. Àwẹ̀ tó ń bọ̀ o, Ọlọ́run jẹ́ oṣooju wa, bóyá tí wọ́n tún wí inú àwẹ̀ nísìnyí pé ẹni ọba mú kọ́ ọyàn gan kọ̀ láwẹ̀, bóyá yóò mú láti gbọ́ báyìí.
وتلعن إبليس ترى فيك خلقه.
Àwa àmọ̀ yìí tá a wà eré Facebook wa lọ kún fáwọn àfa ìwíkúwí ìsọkúsọ rédèrèdè kí ni wọ̀nyí. Ẹ̀yin alùsùnà gbogbo ayé Ọlọ́run jọ dáa fún yín. Ẹ dákun, ẹ fẹ́ pè wá lọ́dọ̀ Ọlọ́run ni, ẹ fẹ́ gbà wá wájú Ọlọ́run ni, ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa gbà lọ́wọ́ wa díẹ̀díẹ̀, ẹ má jẹ́ ó jẹ́ lépè. Ẹ dákun ẹ́.
Ẹ dákun, ẹ má pín iná mọ́, ẹ̀yin kẹ́ ẹ ní náà. Ẹ dákun, ẹ gbà lọ́wọ́ wa díẹ̀díẹ̀ ni. Èmi ò rí Kùránù tẹ́yìn òkè fún wa tá a fi ní jẹun bí òkú. À bó lẹ́ ti ṣe? Àwọn ọmọ olókùn fẹ́ kọ́ lóun ò fi rí jìyà wọn, wọ́n dáná. Sáwà dànù. Á jẹ náà ni. Ẹlòmíì ó sì jẹ́ báwọn yóò pé ha Ọlọ́run alihamudulilayi mo dúpẹ́, kọ́dà mo tún mú ìdí tó mú lọ yífa àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí. Ọlọ́run ò rí báyìí, mọ́sà ṣàánú ẹ ní òkú yìí, Ọlọ́run ó sì stamp ẹ̀.
Allah.
Ẹ̀yà máa ṣe bá dùn àtàwọn ìmáàmù ṣe, Ọlọ́run lọ́mọ yìí tí ó mú nú ẹ̀. Bàbá Dáúdù ọmọ dàda tuntun.
شيخ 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo ẹ̀yin àfa tẹ̀ ń bẹ́ ń jòkó lẹ̀ tèmi náà ń jọmọ kéwu yín. Ọkùnrin kan joyè bẹ́ẹ̀ ti joyè.
فجاء عالم وهو يعزه.
Bàbá ìmáàmù àríkéwúyọ̀ Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Fàjà àlímọ́n
وهو يعزه.
Bẹ́ẹ̀ ti jẹ́ yìí. Àfa kan wá dé wá bá ó mímọ̀ ọwọ́ àwọ̀ salamu aleykum ẹ kọ́ ẹ mọ̀ pé oyè tẹ́jẹ́ lóbi kákó jẹ balógun kákó eru balógun ajíkòbí mádàkọ balógun mi balógun tèmi nu Bàbá mi nu ọjẹ balógun ajíkòbí ọwọ́ àwọlé lọ́wọ́ bá ọ ní ẹ mọ̀ pé oyè yìí.
Akramakallah. فقال الدنيا مدرسة.
Ó ní bàbá wa tó joyè bàbá wa Ìmáàmù ọmọ dada adúniya
مدرسة.
Madrasatu ilé ẹ̀kọ́ ńláyé.
مديرها الزمن.
Pírísípà abẹ pírísípà ilé ẹ̀kọ́ tí ń bẹ nínú ayé mu òun ní gbà.
وأستاذها القدر.
Àwọn màálìmù bẹ̀ alikọ́dà òun náà ní kádàrá Ọlọ́run ẹ̀rí kádàrá gbogbo wa yìí kò sẹ́ni tí ó ṣàgbà Ọlọ́run nìkan ní kádàrá ó ṣàgbà. Ọba yìí pé nǹkan kan tó ń bẹ tó yẹ ká máa bẹ̀rù ju Ọlọ́run lọ kádàrá ló yẹ ká máa bẹ̀rù. Àwọn kan bẹ wọn ara lẹ̀ nísìnyí kò sì ní kọ́ ẹnìkan kọ́ lọ́wọ́ nísìnyí gbìtì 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 wọ́n ń kún lọ́wọ́ báyìí wọ́n ti ń lọ ṣe fọ́nísọ̀ gbogbo sí Ọlọ́run ó sì máa wò pé ó ó ní tí mo kádàrá mọ́ ni pé sàárè rẹ wọ́n lọ sìn ọ́ síbẹ̀ ní òní gbé bẹ́ẹ̀.
Allah.
Ńgbè mí kọ́lé tán mo ṣe kísà wọn ní yàrá kan náà lẹ́sìn wọn ní kíni ládùúgbò wàhálà tí mo ṣe lẹ́yìn àbá mi tọ́lọ́run ní owó tí wọ́n ń ná mi ní mi ra lẹ̀ wọn pa owó olówó kan pọ̀ mọ́nú ilé mi tí ń gbé wọn lọ tọrọ búlọ́ọ̀kù lọ́dọ̀ sínétọ̀ kan wọ́n máa ṣe ní ìlú sínétọ̀ ó fún yàn ládùúgbò èyí tó ń wá sí àgbáyé fún wa tára jágbá fún wa yìí. Wọ́n kọ́lé wọn tábà yìí dé wọ́n kọ́kọ́ sun yàrá alákọ̀ọ́kọ́ nígbà lẹ́ẹ̀ máa mú ní ẹgbẹ́ bẹ́ẹ̀ dùn sún ní yàrá ẹlẹ́kejì wọ́n sì máa wí kótíkótí wọn ní yàrá kan náà lẹ ẹ yàrá kan náà lẹ ẹ̀sìn náà bẹ́ẹ̀. Ó tún dalẹ́ báyìí dé mo ní wọ́n gbóúnjẹ mi wọ́n yàrá tí wọ́n sùn ó di yàrá ẹlẹ́kejì.
Akramakallah.
Nígbà tó kí ìsáyé ìtàn tó jẹ́ gẹ̀dá ẹgbẹ́ mọ́tòlásì ń sùn yàrá ẹlẹ́kẹta kó tó di pé ẹ máa lù lẹ́yìn mi mi ni wọ́n kọ́kọ́ lu nǹkan mi ná. Àwọn obìnrin wọn ni wọ́n ráyé wá tí ọ̀dà.
Akramakallah.
Ẹ̀yin kọ́lé ẹ ṣe wàhálà tán ẹ̀ ń kú tábà yìí dé tọ́ba láwọn sunkún tán àwọn dárò tán ń lọ rí ọ́fíìsì àánú yẹ́wà gẹ̀gẹ̀lẹ̀ báyìí. Ìyá sílíbà àríọlá sàlátù lánàá sẹ́ǹgbọ́rọ̀ bàbá tọ̀hún tó ṣe wàhálà ń bẹnu sàárè tí wọ́n yí òun kabẹ̀ bí ń jìyà lọ́wọ́ ni bí wọ́n ń nà lọ́wọ́ ni bọ́yanu lẹ̀ ni. Mo dúró yìí ń wo sàárè kan báyìí wọ́n ń pe ẹranko kan ní mo gbàgbé orúkọ ẹranko yẹn. Mo ní ẹranko yìí ibi sàárè yìí ó sì wọnú sàárè yìí lọ la ìlà ó sì kọ́kọ́ gbé báàsì kan ó gbé jáde ó gbé sórí sàárè yìí báyìí ó tún wọbẹ̀ lọ ó tún lọ gé ń wá ń sọ fún ẹni tá a mo ní wá ẹrin ìyàn ní ń gbé jáde ń gbé lọ ilé rẹ̀ ń lọ jẹ́nu wa ibẹ̀ nu wa yìí náà tí wọ́n jẹ tiẹ̀ náà. Ẹ̀yin tẹ́ ẹ bá ń saburú ẹ fi kú ṣe wá àti wàrà yín àwọn àdó òsì àdó òjàmọ̀ rádaràda ọ̀gẹ̀dẹ̀ tí ń kán omi gbogbo rédèrèdè tẹ́ ẹ sọ mọ́lẹ̀ ń ẹ lọ já kínní dànù kẹ́ ẹ mú tẹ̀sùbá ẹ bá mi kó lóògùn bá mi kó lóògùn Gbogbo àwọn ológun àná èyí tí wọ́n wà lìjẹ́ nà bẹ́ẹ̀ nínú wọn torí pé oògùn wọn tí wọ́n ní rere ni wọ́n ń ṣe.
Allah.
Ẹ̀yin tó ní ẹ̀mí ṣe rere mọ́. Gbogbo ẹni bá dìgbò, gbogbo ẹni bá dìgbò ee ládùúgbò ni a ṣe kí sà fún wọn bí wọ́n ní wọn ní ní ma èyí lérí ìbò kí n tiẹ̀ ìjọ Ramoni ti débẹ̀ èló wọn fún babẹ. Bíríìjì mòrò ní já lọ ní sọ́wádìí gbàtà bá kú tán ẹ̀yin tẹ̀ ń ṣe APC ṣe ẹ̀ lè lọ́ọ́ sunkún lẹ́nu ọ̀nà ẹ̀ pé ẹ ṣe kọ́ da àwa ti yín nìyí ṣe ẹ̀ lè lọ ọbẹ̀ ni eré yín dàrú ni.
وتلاميذها.
Ń bọ̀ ń bọ̀.
أكرمك الله.
N tí ń bá wí mọ kájú ẹ̀.
ما شاء الله.
Gbogbo tí ń jẹ́ APC ẹ̀yin lẹ́ ń lògbà lọ́wọ́ gómìnà wa Abdulrahman gómìnà dáadáa ẹ̀rí bá ti ń gbádùn tu àmì àlà sáà máa gbádùn nísìn. Gómìnà wo ló ṣe irú yìí sí gómìnà? Ẹ lọ gbogbo ọ̀nà lọ́nà ẹ gbogbo ẹ̀ wọ́n ń ṣe lọ́wọ́ nísìn. Ẹ lọ gbogbo ọ̀nà tẹ̀sán yọ̀ ní ń dábọ̀ nísìn ti bẹ́ẹ̀ dọ́jà. Àwọn wo ló ṣe irú yìí tó ń ṣe yìí rí? Gbogbo ẹ̀ là ń gbádùn rẹ̀ yìí. Gbogbo ẹ̀ yìí APC ẹ dákun ẹ ṣe mítìnì ẹ lọ́ọ́ bá gómìnà ẹni bíríjì mòrò kí wọ́n bá wa ṣe èèyàn máa ń kú bẹ́ẹ̀.
الله.
Ẹ máa ṣe mítìnì òsì lójoojúmọ́. Ìsá àlọ́ mítìnì mítìnì wo gan ẹnu wọn 10,000 tí wọ́n fún ọ mbẹ̀ náà ògógóró ló fi mú. Ìyá rẹ̀ ọ̀jẹ̀ mu òṣèlú bàbá rẹ̀ ọ̀jẹ̀ lọ́wọ́ lọ kó oògùn jáde gbogbo gbẹ̀njọ́ bá dípò fún MR ẹgbẹ́ wa níyà yìí. MR o èyí bó ti rí náà lórí wọn àyè bó ti rí náà kọ́ wọn wọ́n ń dáwó mọ́sálásí kò sóko rẹ̀ lára pákó tí wọ́n ń dáwó sí. Gbogbo ẹ̀yin àfa ẹ̀yin màmú Ọlọ́run san yín lẹ́san dáadáa.
آمين.
Ta ni fún yín lówó nísìn? Ọlọ́run ni ntẹ́ ẹ bá rí náà lẹ́ ń jẹ. Àfa ọlọ́jẹ̀.
وتلاميذها البشر.
Bàbá Adáwùdó ọmọ dàda tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ ayé.
البشر.
Àwọn èèyàn ni.
ومهما عشنا لا يبقى إلا الوفاء.
Bá ti máa lo lọ́nu, á da ọ̀tún pọ̀ mọ́ kínní, á da kìnní pọ̀ mọ́ tún, á dòsì pọ̀ mọ́ kínní, bá ti máa lo gbogbo ẹ̀ lọ́nà nù.
فقم بساما.
Bàbá ìmọ̀ọ́mọ́ ọmọ dada gbogbo ẹni tí bá ti bọ̀ wá kí yín pa ìmọ̀ọ́mọ́ sì wàá mọ̀ lẹ́nu.
أكرمك الله.
Ní aṣáájú náà tún ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àbí láàrin àwọn mọ̀ọ́mọ́ tí mo jókòó ní yóò rí bẹ́ẹ̀ ni. Bàbá Dáúdù ọmọ dada tuntun.
كن بساما.
Fresh ìmọ̀ọ́mù ọmọ dada.
أكرمك الله.
Orí the youngest Dáúdù ọmọ dada. The shining Dáúdù ọmọ dada. Ẹ jẹ́ gbogbo ẹni tí bá ti ń bọ̀ wá rí yín ẹ̀rín ni ẹ máa rí pàdé wọn.
ولا تكن غاضبا.
Bàbá Dáúdù ọmọ dada tuntun ẹ máa rí nǹkan ìbínú ẹ máa gbé mi. Nke wàlá okun taba san galiza likalbi lanfadu min hawlika fa'fu anihum wastaghfir lahum washawirhum fil amri faiza azamta fatawakkal ala Allahi inna Allaha yuhibbul mutawakkilina.
فبما رحمة من الله لنت لهم.
Ọlọ́run wà ní Muhammad yé ààrẹ ni Yorùbá nẹ́bí ládùúgbò ni.
فبما رحمة من الله لنت لهم.
Ẹ dákun ẹ wo àyà ni ṣé ráàmà tí àbí èwo la fẹ́?
فبما رحمة من الله لنت لهم.
Ajẹ́tùmọ̀ bí má dààmú ara rẹ ṣé ráhàmà tí ni àbí ráhàmà tán?
فبما رحمة من الله لنت لهم.
Yusuf ti fẹ́ bá mi wò ẹ́ ṣé bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Àánú ni látọ̀dọ̀ èmi Ọlọ́run
لنت لهم.
Nọ̀fin ní kí wà nábì ọ̀rọ̀ fún wa, ẹ̀rọ̀ fún gbogbo èèyàn. Bàbá wa Dáúdù ọmọ dàda tuntun, ẹ̀rọ̀ fún kálukú. Ẹ ṣe rere ayé òbú yín, ẹ ṣe rere ayé ọ̀sọ̀rọ̀. Ta ni ó joyè? Ta ni rí wí? Bẹ́ẹ̀ bá ti rí tí wọ́n ń ṣàdúrà fún Dáúdù tàná, kí Dáúdù tòní kó fura sí rẹ̀ ni o. Ike aláyẹ̀ jẹ́ akọ́kọ́ ṣàdúrà náà. Àbá Dáúdù tàná ọlọ́wọ́ kẹ́ wọn. Irú ọ̀rọ̀ báyìí ọmọ ṣe ikú o. Wọ́n wí fún Dáúdù tòní pé nǹkan ṣe nù. Báwo bá ti di báwọn kẹ́yìn ó fura ni. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
فبما رحمة من الله لنت لهم.
Bí ẹ bá ṣàánú lọ́dún mi Ọlọ́run ni Ìmáàmù Abímbọ́lá linta lahum ni mo fi ní ọ̀rọ̀ fún wọn, ẹ̀rọ̀ fún kó wá.
ولو كنت فظا غليظ
Ẹ bá lọ jẹ́ni tọkàn rẹ̀ bá lé kankan kan ní ìwà nẹ́bì bọ́ bá rí bẹ́ẹ̀.
لانفضوا من حولك.
Orí lanfaddu min hawlika.
لانفضوا من حولك.
Wọ́n ó tún kálẹ̀gbẹ́ rẹ̀ wà nẹ́bì. Àánú ni mo fi ṣe fún ọ, kọ ọ̀rọ̀ fún wọn. Ẹwà dúró màtá nẹ́bì rí, ta ló lè rí ìdajì? Ta lè ríru ẹ̀? Aisha ń sọ fún anabi pé ṣé ìwọ tí wọ́n ń pè lánàbì Ọlọ́run náà ni. Ha tòun ti bẹ́ẹ̀ mi ètí sànàbì Ọlọ́run tí ń ṣe sẹ́wù, tí ń ṣe wòlíì, tí ń ṣe mọ̀kádàmọ̀, tí ń ṣe nǹkan kan yìí. Kó mi wá sọ fún mi pé ẹ máa lọ, wọ́n máa rọ́ tẹ̀lé lẹ́yìn lẹ́yìn àfa náà ni. Ah, yóò díjà o. Aisha wa ni ahaza allazi tasunnu annahu nabiyullah. Ṣé ìwà táwọn èèyàn ń rò pé òjíṣẹ́ Ọlọ́run ní ọ̀nà ni? Jẹ́ mọ́tà nàbì wí. Ànábì níwọ̀ ìwọ Aisha, ṣé wọn náà gbà pé ànábì Ọlọ́run ni mí ni? Ẹ wo bá ànábì tọrọ wí. Kò fún gbajú. Ṣé wọn náà ọgbà? Mo kí ọ̀gá mi lógun lógun ló dé àbúrò rọ̀ kan, ọ̀gá mi tó kọ́ mi mọ́tò. Ọlọ́run wá mú fún mi. Lèmi náà ó lóun fẹ́ kéwú, èmi náà wá kọ́ lálùkùránì ni, ó ṣe wòlímọ̀ lọ́dọ̀ mi. Ọ̀gá ń kí ọ̀gá.
فبما رحمة من الله لنت لهم.
Ẹ rọ̀ fún wọn ni, ẹ rọ̀ fún kálukú. Walau kunta fassan galizal qalbi lanfaddu min hawlika.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Bọ́ọ̀ bá lè kankan kan tó bá jọ kàn rí ó lé tí wọ́n wí tọ̀hún tó gbà tí wọ́n wọlé ìtorí tinú rẹ̀ ló ṣe ìwà nẹ́bí lanfaddu min hawlika. Wọ́n túká mọ́ ọ la.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Wọ́n túká mọ́ ọ lẹ́gbẹ̀ẹ́. Bọ́ọ̀ bá ń já ṣáájú ilé tó ọba rọ̀ lọ́kàn, Ọlọ́run ò sóore fún ọ. Bọ́ọ̀ bá ń jẹ́ lérí ẹgbẹ́, bọ́ọ̀ bá rọ̀ lọ́kàn, Ọlọ́run ò sóore fún ọ. Irú bàbá gómìnà nísìnyí, gbogbo yóò ta lè sọ sí wọn, wọn gbọ́dọ̀ fèsì, wọn ò sì gbọ́dọ̀ bínú. Àwọn eléri wa, ọmọ ránṣẹ́ wa ní gómìnà.
Kama qala ar-rasul.
Àìrọ́dọ̀ wọn dé ni ìbọn wọn kó lọ́wọ́ yìí. Bàbá sì wàá dìbò ẹ ní ìbọn òun halẹ̀ mọ́ wa. Báyìí bá wàá dì tán tẹ̀ ti débẹ̀. Bàbá láàrin wọn ò ṣe rí. Níbi táwọn aṣáájú wọn ti jìyà wájú ọlọ́jọ́ àlùkìyámà nù. Ẹ wo bí wọ́n bá Nàìjíríà dé. Ẹ wò yà tí ń jẹ ọmọ Nàìjíríà. Ẹ wà ara tí ń ní ọmọ Nàìjíríà. Ẹ wà ìróúnjẹ jẹ ọmọ Nàìjíríà. Ẹlòmíì kúrò ládùúgbò wọn wá lọ rú táǹkẹ̀. Lẹ́yìn sáyì wọ́n gbé dákun Ọlọ́run ò ní gbẹlẹ́yẹ yín. Ẹ ṣàánú mi. Ọgbà gbogbo ọgbà mọ́tò ọ̀rọ̀ àyà ọjà ọ̀rọ̀ jàǹjà ẹran ibẹ̀ yìí lẹ́yìn ra ẹran fresh ẹ̀yin lẹ́yìn rà yìí hùn ọ̀nà náà náà ọ̀rọ̀ di ẹ̀yin náà kẹ́ wá jẹta tẹ̀ náà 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 nǹkan ṣe yín ni gbé dákun má bínú má bínú bá ń fi egun náà kún.
Àwọn fún gbogbo èrèdè tí sisi ti kùn láago 11 alẹ́, ọwọ́ ara ó gbé wálé, ọ̀rọ̀ arú ọ̀rọ̀ àtẹnu wọn tó wó ká ó mú wálé, ó sì ra gàrí, wọ́n tẹ̀ bá wọ́n jẹun. Ó tún dijọ́ kejì, ó gbé masíìnì, ó wá gbé gálọ́ọ̀nù 5 litre, ó fi kọ́ báyìí. Ọlọ́run jọ dààmú ẹlẹ́kùnrin ṣàánú mi, ìyàwó mi ọ̀rọ̀ mi lọ́wọ́ ni èkó wa tán mi ń dì í gbogbo tọ́lọ́run bá ní ẹni ẹ̀dá kan fún mi, 100 naira, òun 200 naira, òun 500 naira. Ó tún kó ń bẹ̀ wọ́n o, ó tún tì í, ó rí pé òun ti jìnnà dáadáa, ó tún bá wọn bí wọ́n jòkó. Ọlọ́run jọ dá fún yín, irun tó ṣe mí ò ní ṣe yín, nǹkan náà ṣe ìyàwó mi bẹ lókè òyì. Ọgbà gbogbo ẹ̀ wálé, Ọlọ́run sáà ní ọ̀pá bíi 5,000. Ó tún ya ọjà ntẹ́lómi ń jẹnu. Ìwọ tá a bá wá ní kó o pè ìyàwó rẹ pé rámọ́ ǹjẹ́ ìbámu yẹn ni ẹgún, tó o bá kírun ayé rẹ bàjẹ́. Ó ṣe ẹ̀sìn láyé, ó tún ṣe ju àlìkìyámà. Gbogbo ẹ̀yin tẹ́ kọ̀ọ̀rún lẹ̀ tẹ́ kí. Ẹ sì wọ mọ́sálásí mi, wọ́n sì mọ wọ́n wẹ́. Àwọn ọmọ ìjì ń bẹ ń ta, àwọn tí ń bẹ ń junction, láwọn ọmọ tá a sọ ló kọ, táwọn ìmáàmù tí wọ́n pẹran, tẹ́ ẹ jẹ́ wọn jẹran jífà. Àìkírun rẹ̀ ẹran jífà lájẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ṣe wòlímọ̀. Tí wọ́n gbé sóhun ló lè gbé, sóhun ló lè gbé òhe.
Sóhun ló lè gbé.
Àlóhun ló lè gbé, òun ló lè gbé òhe.
Òun ló lè gbé.
Alẹ́ wùtá nàbì bọ́ọ̀lẹ̀.
Sóhun ló lè gbé.
Àfàkànmú oníwòlímọ̀.
Sóhun ló lè gbé.
Gbogbo ẹ̀yin tẹ́ ké Kùránì tẹ́ rí ké mọ́, eré yín dàrú ní ayé àti àlìkìyámà. Gbogbo màálù tí wọ́n jẹ nínú ilé yín, wọ́n jẹ màálù jífà. Ẹ̀rí Kùránì ké mọ́. Àwọn ake wọn kó Kùránì fún wọn lẹ́sẹ̀ mọ́ lásìlásì olùsì èpè ní sẹ́. Tabaraka láti bí ẹ̀rí múlẹ̀kù lábí kùrẹ́sì ìlàbí. Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
لأن أول الغضب مجنون.
Bẹ́ẹ̀ bá lọ mọ́sálásí ẹ̀ ń bá àwọn ọmọ yẹn ọkùnrin dání. Ànábì pàṣẹ ẹ kọ́ wọn lẹ́sìn, ẹ̀ ráyé náà ti dání. Gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ ní bẹ láyé nísìn, kò sí àdúgbò tí àwọn ọmọ ẹgbẹ́ wọn ní ò sí. Ó dìjọ wọn bá wá ká mi mọ̀ kẹ́ tó mọ̀ pé tiẹ̀ ń sẹ́gbẹ́. Yọmọ kírun dáadáa, yọmọ wọ jàlábíà wáìtì, níjọ wọn bá dé tìbọn tìbọn àtàké ẹ wà wò ké ọ wà bẹ́ẹ̀. Ẹ ní mọ̀ oríjọ wọn bá wá ká mọ́. Ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́sìn, ẹ máa fọ́ Ọlọ́run mọ̀ wọn. Ọlọ́run ti ń bẹ lára bàbá wa Dáúdù ọmọ dàda tòní, inú wọn fi rí bí wọ́n ti rí, làwọn náà fi rí bá a ti rí. Ẹnu Fatia tí àwọn màmú ń ké fún wa ní tá à ń ṣe àmín, ọlọ́lọ́mọ tí ń fi ṣe lára wa.
Allah.
Ẹlẹ́mi yóò sì ṣe àmín. Mọ́sálásí mi wọ́n burú.
Akramakallah.
Wọ́n ṣe mítìnì ni gbogbo wa yẹn ànípa lọ mọ́sálásí o. Tọ́ba ké Fatia, tọ́ba ní gẹ́rì máa ń lu bí alẹ́ yìí wàlá ẹnìkan ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ìmáàmù ọmọ pé wọ́n ti da nǹkan rú, òun múra kankan. Alhamdulillahi rabbil alamin arahmani rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka magribi wọn kí n wo.
Akramakallah.
Wọ́n ní gẹ́rì magilubi òun tó ń dùn alayhim wala dali ó di wẹ́lo. Kọ̀gbọ́ kẹ́nìkan ó ṣe yín sì ń wò wọ́n pé wọ́n ń bẹ lẹ́yìn mi bá mú. Làdáni wà lọ́ọ́ bá wọn, Ọlọ́run jọ̀dá fún yín. Èmi fẹ́ ṣe àmì. Àmọ́ wọlé ni ọba sáámi gbogbo wa ládàkùnrin àrè kọjá, wọ́n ní kò ní jẹ wọn ọmọ ẹyọ tèmi kúrò láàrin wọn, ẹ̀dá kò tó lọ ara yín lèmi. Ẹ̀wọ̀n tẹ́ ẹ sọ mọ́sálásí dà ilé Ọlọ́run.
Allah.
Gbogbo ẹni ó kírun mọ́sálásí ọ̀tẹ̀ wọn ò nírun. Ànábì Ọlọ́run ní lamasjidun lamasjidun khussisa ala taqwa.
Ala taqwa.
Wa ànábì ó gbọ́dọ̀ kírun bẹ̀. Èyí tá a fi pèlè rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọkọ̀ àwọn Ọlọ́run bẹ́ẹ̀ ni ó ti kírun. Ànábì lọ́lọ́run sọ yìí fún o, ńgbà wà lọ tán tọ́ ọmọ, ńgbà wà lọ tán tọ́ ọmọ lérí.
لأن أول الغضب مجنون.
Bàbá wa Dáúdù ọmọ dàda tuntun ní wà ọ̀dọ̀ wọ̀nyí, ẹ má máa bínú níbi àti lọ́nà torí pé àkọ́kọ́ bínú
Awwal مجنون.
wèrè ni.
وآخرها الندم.
Àmọ́ gbẹ̀yìn bínú àbámọ̀ ni pé ah Ọlọ́run o, ìmọ̀ pé bàbá Magají náà wà, wọ́n ní kọ́dà wọ́n fà mí mu tì wọ́n ẹ̀rí yọmọ àṣàbámọ̀ ìgbẹ̀yìn àbámọ̀ ní mú dání. Ẹ má bínú, ẹ rí nǹkan bínú, ẹ má gbé mi. Haruna Rashidi ọbẹ̀ sí lọ́hùn.
Àáfàá mi wọ́n ní ó sì ní àgé alámà. Ọwọ́ ni ọwọ́ àpè kan nínú àwọn ẹrú ẹ̀. Ìwọ lọ́ba rọmi wá mọ́ fẹ́ sin lọ. Òun rọmi tán bọ́kọsẹ̀ ní àgé bọ́lẹ̀ pa àgé fọ́. Ẹrú ni wàá wojú Haruna Rashidi lọ́kàn. Àwọn ni alladina yunfikuna fi sarrai wad-darrai wal-qasimina al-ghayza.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ.
Ha! Ó wojú Haruna lọ́kàn pé yé àgé tí fi ń sin lọ́hùn lọ́fọ̀ yìí. Ọwọ́ amú àyà wá.
الذين ينفقون في السراء
Àwọn tí máa ń náwó wọn. Bọ́bá dídẹ̀kùn yọ̀ ná.
والضراء
Bọ́lọ̀ ń bá múnira wá yọ̀ ná.
والكاظمين الغيظ.
Ó ní wọ àtàwọn tí máa gbé ìbínú mi kí ló tún wá wí.
والعافين عن الناس.
Ọ̀wọ̀ ikú ló pin ìrìn àjò ẹ̀dá gbogbo wa látọ̀ kúrò wọ́n ń kẹ́ parí ọ̀rọ̀ tí ń bẹ láàrin àwọn ẹbí yòókù. Ẹ má dà sí kéésì ọ̀rọ̀ jáde kẹlẹ̀ dà sí. Kọ́lá bí lè mọ̀ bá yàn ìmọ̀ wọn kàn àbùkù ni. Ilé wa ni ẹbí wa ni kò ní yẹjú kọ́lá bá déwájú Ọlọ́run á tún dìtẹ̀ à. Ẹnìkan má sàṣà látùkàn ní kò ní yẹjú. Bọ́ ọba lọ́rọ̀ ò ní tán bí wọ́n bá wá tán kọ́. Ọ̀ Sàtàn. Ọ̀tàn. Ó ní wàlẹ̀ àfihàn ànínàsì àtàwọn tí máa mójú kúrò fún yàn.
والله يحب المحسنين.
Sọ nígbà tí ẹrú nígbà tó ní wàlẹ̀ káàsì mi ìnàlẹ̀ gẹ̀ẹ́sà. Ọ̀gá mi àtàwọn tí máa gbé bínú mi Haruna Rashidi ní ìsì bínú mọ́.
والعافين عن الناس.
Nígbà tó tún wí yìí ni Haruna Rashidi ní mo sì mójú kúrò fún ọmọ yọnu sí ọ.
والله يحب المحسنين.
Ẹ̀rọ bá mọ Kùránì kẹ́ni yẹn ní wallahu yuhibbul muhsin ẹ wí bẹ́ẹ̀.
والله يحب المحسنين.
Àwọn oníwọ̀ ọ̀gá mi wallahu yuhibbul muhsinina. Haruna Rashidi ní ẹlẹ́gẹ̀ta tó wí mọ sọ́ọ̀dọ̀ ọmọ okú òlẹ́rú lónìí. Àwa múra òun pé kò ní í tán. Òléyàwó rẹ̀ jáde wọ́n ń bè ọ́, bàá Mọ́gàjí pè ọ́, Dáúdù pè ọ́, àwọn àgbàlagbà nínú ẹbí pè ọ́, Mọ́gàjí á pè ọ́ gbò. Dìndìnrín ní ọ́. Ẹni tí ń bínú tọrọ ẹni bẹ́ẹ̀ kó mú tẹ̀sùbá kó dúpẹ́ fọlọ́run. Ẹlòmíín bínú lẹ́kọ̀ọ́ nìkan yà sí. Wọn kò ń gbọ́ bá yá yọ jáde. Bí tí bínú ó sínú, òun náà wá mínú lé. Hajara bá ń gbé kó gbà wá. Tú díẹ̀ sí mi lérí bí bàbá mi ti bínú, bí bàbá àwọn ti bínú nù. Àwọn àfikún tó kó sí mi lérí. Ìbínú náà ló bí tó báyìí. Àkọ́kọ́ ìbínú wèrè ni, ìgbẹ̀yìn ẹ̀ àbámọ̀ ni.
وكن نفعا للناس.
Bàbá wa ìmáàmù ọmọ dàda, bàbá wa Dáúdù ọmọ dàda, ẹ jẹ́ ìmáàmù òbí làǹbà lọ yìí. Bàbá wa Dáúdù ọmọ dàda.
كن نفاعا
Ẹ jẹ́ tí ọmọ sàwọn yẹn láǹfààní.
بلسانك.
Ọ̀rọ̀ tẹ́ bá sọ, ẹjọ́ jọ̀rọ̀ tí ó sèyàn lápò pé ah bàbá Dáúdù ọmọ dàda lọ sọ, ah ọlọ́mọsàjọ dàmú bàbá Dáúdù náà, ẹjọ́ ọ̀rọ̀ tí ọmọ sèyàn láǹfààní.
وبيدك.
Bàbá Dáúdù ọmọ dàda, ẹjọ́ wọ́n yẹn ọmọ tọrẹ.
ولا تكن ضرارا.
Bàbá Dáúdù ọmọ dàda tuntun táwa pétì lónìí, ẹ má níyàn la.
ومقهرا.
Ẹ má sì ṣe mótómótó pé bẹ́ẹ̀ ni ọjà dínú lé ní, ẹ má ṣe bẹ́ẹ̀.
ومقتلا.
Wọn ò ní í ṣe yíyún tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
وكن عادلا ولا تكن خائنا.
Wa kun adilan wala takun khainan.
أكرمك الله.
Bàbá Dáúdù ọmọ dada, dọ́gbadọ́gba ni ẹ ṣe gbogbo nǹkan Ọlọ́run yìí ni ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù ẹnìkan. Wala takun khainan, ẹ má jọ jàmbá. Bá a ti jókòó yìí, ó ń jàmbá ń bẹ láàrin wa níyìn lọ gbà. Kò ló ń kà bá a ti jókòó yìí. Ọkọ ń ṣe jàmbá obìnrin, obìnrin ń ṣe jàmbá ọkọ.
Olùjọ́ àlìkìyàmọ̀ ká tó dá wọn mọ̀ mọ́. Anabi nígbà mọ́ lọ Isra wal Miraj tí ń wo gbogbo nǹkan. Ńgbè mí anabi dé jahannama, obìnrin ní òkú jahannama ju àlìkìyàmọ̀. Anabi ló wí bẹ́ẹ̀ o, ńgbọ́ máa wí rédèrèdè níbi tó dúró sí. Ẹnu yín sọ ti bí sùkú àgbàdo ni, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lé sọ. Nítorí tí mú ọ tó ti ń pọkọ rẹ lélẹ́rí ibú. Kí ló á kùtọ́ sọ sẹ́nìkan tí ó dùn? Omi inú wọn eyín òkè funfun tìsàlẹ̀ dúdú bíi jẹkújẹ. Arábìnrin gba mọ́ lọ Isra wal Miraj mọ́ á lọ inspect gbogbo nǹkan, àmọ́ gba wọn sílẹ̀kùn jahannama fún mi, obìnrin ní òkun bẹ́ẹ̀ ju àlùkìyàmà. Ọmọ mi ẹlòmíín bẹ nísìnyí, ọmọ mẹ́fà ló bí nísìnyí bí wọn ẹsùn àwọn obìnrin mẹ́fà yìí sátí wọn dè wá ká ẹ lábẹ́ tẹ́ǹtì gírín ní mẹ́lẹ̀ àwọn Aláàjì wa àtàwọn ọ̀rẹ́ wọn. Ọmọ tó lọ ń bá mú wa jẹ́ ọgbọ́n.
Ọmọ tó lọ ń bá mọ̀ wá jẹ́ ọgbẹ́.
Ọmọ tó lọ ń bá mú wa jẹ́ ọgbọ́n.
Ọmọ tó lọ ń bá mọ̀ wá jẹ́ ọgbẹ́.
Kò sí dókítà kan ti rágọ̀.
Ọmọ tó lọ ń bá mọ̀ wá jẹ́ ọgbẹ́.
Ó sì mọ̀ pé bàbá ọmọ kọ́ bíríkìlà àdúgbò yín òun ni bàbá ọmọ olùjọ́ àlìkìyàmà. Ẹlòmíì ń tọ́jú ọmọ lọ́wọ́ ní ìsìn kọ̀mọkọ́mọ òun kọ́ ń ṣe finafina ọmọ bẹ́ẹ̀ ń kó àsùn ń sanwó náwó lé lérí kọ̀mọkọ́mọ òun kọ́ olùjọ́ àlìkìyàmà sẹ́ẹ̀rí jọ́ àlìkìyàmà ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀ àárí ẹ̀rí àdùnnú sálàm ẹ má bọ̀ ẹ má bọ̀ ẹ dákun ẹ wá jókòó dáadáa máa bọ̀ bàbá sàkátà dùkọ́ yìí máa bọ̀ dákun dákun jókòó dáadáa. Ah, ọlọmọsá bàwá náà lọmọ tí ó jọ wá ẹ wọ́n ti jọ bàbá ẹ jókòó lẹ ẹ jókòó lẹ ó tún kù kan ọ̀kan tún bẹ. Ẹ̀hẹ́n Allahu Akbar bàbá sàkásàdù àwọn ọmọ kí bàbá wà lájí àgbànú ni wọ́n dákẹ́ jẹ́ wọ́n máa wò yẹn báyìí.
Allahu Akbar.
Ah, àwọn pẹ̀lú bàbá wọn sí àgbáyé ẹbí tún wá ní wọn. Anakumula anakumula mú ndé o ẹbí àfa mi nìyí o. Adi òdìdé ni. Ẹ̀yin àdúgbò ni ẹ bá bínú adi adi gbàtà abẹ́lé ké ó mẹ́mi lẹ́nu púpọ̀ kẹ́ ẹ máa gbé ẹ̀rí mi ti gbé ìmáàmù wa. Nìtẹ̀ náà wà nù adi.
Wala tamshi fi ghairi hajatin.
Bàbá wa Dáúdù ọmọ dàda tòní ń kìyìn lọ yìí Tádé ń ṣàdúrà yín mọ́ lọ lé ni. Ibi tí ọba kàn yẹn má lọ. Àdúgbò mi ti ń gbé mo ti kó débẹ̀ ní ìdílé ti yẹn nǹkan bíi 20 something years èmi mo kọ́kọ́ débẹ̀ nobody ń bẹ̀ nínú gbó mo ti débẹ̀ èyí sì ń bọ̀ láti France dé mo ra àbádá nínú ibà gidi torí mo mọ̀ pé nínú gbó ni mo kọ́ lé mi sí mo sì dé mo gbé bá òun lọ́dọ̀ commissioner of police tí ń bẹ̀ ń jọ náà bàbá Àdàmú ó ní káwọn ọlọ́pàá bíi mẹ́fà tẹ̀lé mi wálé kí wọ́n wá wo tí mo gbé àwa ń bọ̀ àwa yà ń títì àwọn ọlọ́pàá wá ń gbé you say you dey live here mo ní àti ìdébẹ̀ inú igbó gan ni ẹ máa ká lọ. Àwa délé wọn ní yé you and your wife mo ní bẹ́ẹ̀ ni àtàwọn ọmọ méjì kéékèèké. Àbá padà sí headquarter wọ́n ní àwọn náà wọ́n gba àwọn pẹ́ẹ́rẹ́ fọ́gà wọn tí wọ́n ní ah na inside forest sir inú wọn nínú igbó ní ìgbé ẹni ọ̀tá lẹ̀ fún mi bẹ́ẹ̀ ní. Ọ̀gá mi náà lọ́ta lẹ̀ fún mi ọ̀gá mi tọkọ mi òun náà lọ́kàn lóde fìlà àbúrò. Ah Ọlọ́run jẹ́ ó dáa fún ọ.
Àmín.
Ń jáde sí lọ́wọ́ ni bàbá tó wà lóde o tọ́lọ́run ní kí n rówó nínú àná. Tóyìn mo tún rówó ẹ tún wọ̀ bọ̀ mo fẹ́ kẹ́ ẹ rà á lójú kan náà kó tóbi báyìí. Inú ẹni tó jẹ́ kí n ra lẹ́yìn òun ló jókòó lọ́ọ̀kan ni ọlọ́mọṣàjọ dáa fún ọ.
Àmín.
Ọ̀gá ọlọ́pàá ní bó o ní ibi tẹ́ lọ wọ́n ní inú igbó ni lóòótọ́ ọba yìí sì láńsẹ̀sì fún mi ó sì jàn ó ní máa lọ ọba wa di lálẹ́ nìkan bí aago kan mo ti faná láti títì mo lọ gbé iná wá láti títì mo fà déwájú lẹ́mi kan yọ wá dàbí ọ̀sán ní wàá gbá magazines kó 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 kàkà kẹ́ ẹ̀ mọ̀ pé ẹni tí ń bẹ́ yà yín òun náà gbádùn.
Wala tamshi fi ghairi hajatin.
Bàbá Dáúdù ọmọ dàda tòní ọ̀dọ̀wọ̀ yín ntí ọkàn yín ẹ má dà sí.
Wala tadhak min ghairi ajabin.
Ẹ sì má máa rẹ́rìn-ín bẹ́ẹ̀ bá rí nǹkan ẹ̀rín ni ẹ̀rín.
Wala
Gbogbo nǹkan ni wọ́n fi búyàn láyé lónìí. Bọ́ ọba jẹ́ ní tí dákẹ́ báyìí nínú mọ́sálásí tẹ̀ sọ̀rọ̀ tó ọmọ dákẹ́ báyìí. Wọ́n ní ẹ sáà jẹ́ á lọ wíjì dákẹ́ tá ń dínú.
Kò ní wí nǹkan kan o. Bàbá tó ń jẹ́ tí mo sọ̀rọ̀ kíta ayi na wọlé dákun wò ló bí bẹ́ẹ̀ ń kó fún mi jẹun ni. Ẹ̀jẹ̀ àmọ́ lọ ta kálọ̀ jókòó eléyìí ibú ni kò da pẹ̀lú àròyé. Kò sí ní tó ṣe ayé bọ̀ ọ̀dọ̀ wọ̀nyí ọlọ́wọ́n ọmọ sàmọ̀nà yẹn.
ولا تأخذ حق غيرك.
Ìtí ẹ bá ṣe ti yín ẹ má dé bẹ́ẹ̀.
وإن كنت على الطعام.
Bóúnjẹ bá ń bẹ lọ́wọ́ yín tẹ̀ ń jẹun.
فحفظ حلقك.
Ẹ sọ ọ̀nà fún yín. Gbogbo oúnjẹ kọ́ lẹ́ẹ̀ máa jẹ nísìn. Ẹ̀ ń bọ́ bàtà kalẹ̀ báyìí díẹ̀ ní wọn kó ni. Èmi gan ti ń jẹ nǹkan kan yìí. Ń báyìí bọ́ bàtà tí ń ọ̀rẹ́ ẹsẹ̀ kan mọ́ ẹ̀yọ̀ dá mi wọ́n sọ kejì nu ni. Wọ́n lè pé yẹ̀pẹ̀ ẹsẹ̀ olókìkí làwọn ń wá. Yẹn ń lọ níwájú sọ́práìtì. À ń bọ̀ látọ̀dọ̀ ẹnìkan èèyàn ńlá gbogbo Ìlọrin ló mọ̀ ń tọ̀ à ń bọ̀ à ń bọ̀. Nǹkan bí aago 12 ló tó fi wálẹ̀. Mo wá fẹ́ kọjá ń bi sọ́práìtì ẹnìkan ń sọ ọ́ báyìí. Mo wá tan full light mo rí kò sí nǹkan lọ́wọ́ ẹ̀ mo wá dúró díẹ̀. N ò dúró tán o. Mo rà dúró ni ó ní táyà yìí yẹn ó dàbí pé ó líìkì. Mo ló ṣeun ó dojú rin kí n tó dúró. Eré mi yìí n ó gbé wọ sàárè ní ẹ̀ ní ge. Wọ́n lè pé rí olókìkí làwọn wá kò ní yẹ yín sẹ́rù eré tèmi ilẹ̀ wà gé. Nígbà wọn bá yín ṣe nǹkan kan kí n tèmi. Bàbá Adáwùdù ọmọ dàda àtọ̀tún àtòsí àtiwájú yín àtẹ̀yìn yín Ọlọ́run ọmọ wà ń bẹ̀.
وإن كنت في بيت غيرك.
Bẹ́ẹ̀ bá ń bẹ́nu létí èsè lè yín.
فحفظ بصرك.
Bàbá Adáwùdù ọmọ dàda tó ní fáfis basorak ẹ máa sọ ojú yín.
وإن كنت بين الناس.
Bàbá wa bẹ́ẹ̀ bá ń bẹ láàrin àwọn èèyàn bẹ́ẹ̀ ti wà láàrin wa yìí ẹ bá ń bẹ láàrin ìjọ.
فحفظ لسانك.
Fáfis lisanaka ẹ sọ àwọn yìí ẹ máa ń pẹ́ kálukú sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ torí pé innal bala muwakkalun bil mantiki.
Innal bala muwakkalun bil mantiqi.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
Innal bala muwakkalun bil mantiqi. Ihfaz lisanaka.
Bàbá wa Dáúdù ọmọ dàda ẹ ṣọ́ àwọn yín bí kálukú bá ń sọ̀rọ̀.
La taqulu fatubtala.
Àbá ni bàbá ni ọ̀dá sọ̀rọ̀. A má sọ ntí ó ju ti má sọ ntí ó jẹnu rẹ lọ. Fatubutala káwọ Ọlọ́run ká má wàá dán wò látara ọ̀rọ̀ tó bá sọ. Ẹlòmíà ni ẹ dákun ọ̀rọ̀ tó délẹ̀ yìí. Nǹkan kí n ná ayé mi àtọ̀run mi sí kò ní tán yóò sì ta gbogbo lẹ̀ yóò tún ta lé yóò wá lọ rẹ́ǹtì ilé. Bó ti wí ni Ọlọ́run stamp ẹ̀ ni. Ẹ máa sọ ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ.
Innal bala muwakkalun bil mantiqi.
Ẹ kùn sí, ẹ kùn sí.
Innal bala muwakkalun bil mantiqi.
Àwọn àbá ni innal bala muwakkalun bil mantiqi. Àdánwò Ọlọ́run tẹ rí ni eré àwọn lèmi Ọlọ́run fi ilé rẹ̀ sí eré àwọn ní ń gbé. Ẹlòmíà ní kẹ́ńdẹ́ kò sí tí ó ṣẹlẹ̀ àwọn tí nǹkan sì ń bẹ̀rẹ̀ wọn pé àmẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ó sì ṣẹlẹ̀. Afọlọ́jẹ.
Fala tatma'innu an khulqil insani.
Bàbá Dáúdù ọmọ dáadáa tuntun ọ̀dọ̀ wọ̀nyí ẹ má fọkàn balẹ̀ sáwọn èèyàn o ìwà èèyàn ẹ má fọkàn balẹ̀ sí ọmọ Ádámà ní ma pé ẹgbẹ́ báàgì ẹgbẹ́ báàgì lọ́wọ́ wọn ẹ bá wọn sílẹ̀kùn mọ́tò ní sí ti ń bẹ́ nínú wọn ọ̀dá sẹ́dá ẹ má trust ẹnìkan yìí ni ẹ trust ara yín mo ti jókòó yèmí gan ọ̀fẹ́ nǹkan ara mi gbọ́. Mi bá ń bọ̀wọ́ lọ mi bá ń bọ̀wọ́ lọ èmi máa tẹ̀lé ọkàn mi tọ́ba ní mọ́ bọ̀ yìí ń lọ́wọ́ ní ìṣe báyìí ẹ rẹ sà ẹ ṣe wọn sà ẹ̀yìn ní bọ̀wọ́ ẹ̀yìn ní bọ̀wọ́ àti ẹni ẹ bọ̀wọ́ tí nǹkan dé rí eríṣiríṣi òkà níbẹ̀ lọ́wọ́ kálukú ẹ sọ ọwọ́ bọ̀ ìtì ń bẹ lábẹ́ ìkànnà ju tẹni tí ń yìnbọn lójú ogun lọ. Náà.
Al-insanu kabahari.
Àwọn èèyàn tẹ́ rí òun bàbá Adáwùdù ọmọ dàda bíi ibùdó la rí.
فيها حية.
Ejò ń bẹ nínú odò ni.
وعقرب.
Àkekèé ń bẹ nínú odò ni.
وتمساح.
Ọ̀ọ̀ni ń bẹ nínú odò ni.
لا يمكن أن تغد فيها.
Ntí mẹ́tẹ̀ẹ̀ta yìí wò ń bolo ti wá rọrùn kéèyàn kó òun fẹ́ wẹ̀ nú ẹ̀, òun fẹ́ tẹ̀lé, òun fẹ́ sùn yìí.
في أمامك يدعو لك.
Bẹ́ẹ̀ bá jókòó báyìí wọ́n máa ṣàdúrà ní alọ́mọ́sá jẹ́kẹ́mi Dáúdù wọ ogun dákun Ọlọ́run gbogbo bá a ti ń bá Dáúdù wúlò yìí àsìkò wọn yìí tiẹ̀ wá dáa fún wa bẹ́ẹ̀ bá sì kú ń bẹ̀ tán kọ́.
وفي غيبك يلعنك.
Bẹ́ẹ̀ bá kú ń bẹ̀ tán wọ́n sì máa ṣe pé.
وفي
Ń bọ̀ ẹjúwe létí bùkọ́ ẹjúwe létí bàbá Sàràkí ọ̀tọ́wọ́ bọ̀ nílọrin. Ẹlòmíì kọ́lé jàǹjàǹ táwọn bàbá aláàrẹ̀ ọ̀kọ́ rí ọ̀dọ̀ Sàràkí ló ti dè èèyàn. Ẹlòmíì lọ lù wọn pé ó lágbájá ní lọ ni ọ̀dọ̀ Sàràkí ló ti dè èèyàn. Nígbà ṣe kísà fún wọn kọ́ ebe àdìtẹ̀ wọn ni pápápá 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 gbogbo ilẹ̀ bẹ́ẹ̀ wulẹ̀ àwọn obìnrin àdúgbò náà báyà wọ́n ti ṣe tó náà wọ́n ṣe rọ́ṣẹ́ tì pápápá pápápá wọ́n tiẹ̀ máa lọ àṣẹ ẹrú mọ́ ṣé Ọlọ́run wá wò wá rẹ̀ pé àṣẹ ẹsẹ̀ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni.
من البرية أخيار وأشرار.
Ẹ rí gbogbo ẹ ti tutù mi jà.
لا تعتقد أن كل الناس أخيار.
Àṣẹ ẹrú mọ́ àṣẹ ẹrú mọ́ ẹ dákun wọ́n kọ́kọ́ lè yín lọ́wọ́ ní Sàràkí ni àbádà wọn kó fún yín pé kẹ́ wá rò èyí tá a wá lò lọ yìí wá da tá a bá gbọ́ tẹ́nìkan bá nígbà náà ìjọba tá a ń lò yìí ọ̀dà o a sì gun lódó pa.
من البرية أخيار وأشرار.
Ajẹ́tùmọ̀ bí.
لا تعتقد أن كل الناس أخيار.
Bàbá dáadé ọkọ méjì wà níwọ̀n yìí tó da àwọn obìnrin nu. Bóyá ìtọ́ kọ́kọ́ fẹ́ bóyá òun rọra máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Nígbà tó kú òun bẹ̀ tó nígbà náà tó lọ́ọ́ fẹ́ ọkọ kejì ánímọ́nàná òun mú ọ̀pẹ́ ẹ̀yìn ọ̀pá pọ̀ mọ́ gégé mu ọmọ ká bàbà ọ̀pá pọ̀ mọ́ gbogbo ẹ̀ ẹnu ń ṣe wù gógóró ń ṣe ràn yín rẹfẹ̀ náà ń bẹ lórí àwọn kè yòrò tán nígbà tó wọlé báyìí wákàtí 2 kọ̀dá tọwọ́ ẹ̀ lẹ́wọ̀n kè wọlé ń kókó ni ah ń kókó ni ò lè pa mí kè pa nígbà ló kù sí.
وإن سررت بخير صاحبوك به وإن بليت بشر قل أنصار.
Torí kí n bá tètè máa lọlé ẹ wò Kùránù òun ló dùn sọ̀rọ̀ jù ẹ wò bá ti ń bọ̀rọ̀ bọ̀ látàárọ̀. Ẹlòmíà ní wàásì Buhari máa pààyàn lẹ́rìn èmi àmọ́ wàásì ẹkún ṣe kò sí tọ́kàn mi pẹ̀lú ẹkún bẹ́ẹ̀ bá sunkún ẹ lọ́dọ̀ àwọn tí máa pààyàn lẹ́kún èmi ò mẹ́kún ìyín máa sọ òótọ́ fún yín àmẹ́rin ní màá fi sọ fún yín ní bá lọ tán lẹ́tọ̀ọ́ máa rán ike arẹ́rìn ni ọ̀rọ̀ tó sọ yìí ọ̀rọ̀ tó sọ yìí èmi ó sì ti lọlé bọ́lá òun ti rán mi tẹ́mi jíṣẹ́ tèmi nù ni ẹ gbọ́ ni ó ní law anzalna hazal qur'ana ala jabalin.
لو أنزلنا هذا القرآن على جبل.
Ẹ wò ẹ̀yin àdúgbò ní ẹ ṣe ríire.
لو أنزلنا هذا القرآن على جبل.
Bàbá wa sàkásà dùn Ọlọ́run ní tó bá ṣe pé ńgbà tí mo fẹ́ sọ alukuraanu kalẹ̀ mo wá sọ mo lọ gbé sérí òkè kan bí òkè yọ̀wẹ̀rẹ̀ bí òkè sóbì bí òkè gbẹ́tì ọ̀yáyé àfa bí òkè Abẹ́òkúta tá a gùn lọ́njọ́ tá a lọ ṣe wá sí l'Abẹ́òkúta mo wá gbé lérí òkè nìyẹn.
لرأيته خاشعا متصدعا من خشية الله.
Bàbá Adáwùdù ọmọ dada lárọ ẹ̀yìntàwò ẹ̀ bá rí òkè ni.
خاشعا متصدعا من خشية الله.
Yọmọ gbọ̀n. lẹ́ni tí ń tẹríba. Níbi ìbẹ̀rù Ọlọ́run. Àwọn àtàwọn ake kuranu àbẹ̀rù ẹ̀ mọ́ láyé àánú wọn fẹ́ lómi lọ́wọ́ kuranu tó ké ń bi wọ̀límà ó sì ń wọ́n kuranu ó sì fi sáko ó sì mú lọ ní. Ẹlòmíì ò sì ké nǹkan kan ìwọ tó ń kéwú lọ́wọ́ tó wà fẹ́ ma wọ́n ti wọ́n á háwó bọ̀ ẹ̀wẹ̀ tí ń kéwú tabarakala tí bí ẹni múlùkù wọn ọ̀fẹ́ kọ̀ọ̀kan tuntun kọ̀fẹ́ gba èyí tó dọ̀tí barakala tí bí àwọn ẹ fẹ́mi tèmi náà kó tó kọjá ẹ̀wẹ̀ tí ń ké kuranu.
في خير الدين.
Àfáàwọ̀ ìmọ̀mọ́ Abímbọ́lá ọlọ́jẹ́ àárín yín pẹ́ bàbá ìmọ̀mọ́ àríkẹ́ oyọ̀ ànábì wo títí ànábì ní onírọ́bì inna qaumi takasu hazal qur'ana mahjura.
ربي إن قومي اتخذ هذا القرآن مهجورا.
Ah, ó ní wọ́n lọ́wọ́ inna qaumi takasu hazal qur'ana mahjura.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ẹ dákun, ẹ ké bẹ́ẹ̀, ẹ ké bẹ́ẹ̀.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا.
Ọmọ yìí jẹ́ ní bàbá kámẹ́rà jẹ́ ní bàbá wa ńlọ bí àdúrà nù. Ẹ̀yin ọmọ yẹn jókòó lẹ̀, ẹ jókòó lẹ̀, ẹ lálùbáríkà. Ọ̀dà èyí tó bá jókòó nù yín yọ lálùbáríkà.